Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Lódodo lódodo lódodo, ó yẹ ká wá wá nǹkan ṣe sí báyìí. Yàtọ̀ fún pé àwa Yorùbá sọ pé a fẹ́ lọ, ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá ó ti tó gẹ́. Ìta fi ń jẹra wa náà ń kọ́. Then ìjọba nídìí láti yẹ judicial system wa wò lóòótọ́ lóòótọ́ o. Tí ẹ bá wo fíìmù yìí, tẹ́ ẹ bá wo fídíò tí mo fẹ́ fi hàn wá yìí, ẹ gbọ́ bí n bá sọ pé omi ń jóná, ẹ pé ń kérú ẹ̀ wá.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Òun lọ́ba tó ń ṣètò ayé tí ò sẹ́ni tó lè ṣètò Ọlọ́run. Àmọ́ wá kí gbogbo wa tí a jẹ́ Mùsùlùmí pé a kú òǹgbẹ, ẹ̀mí yóò rẹ́yìn oṣù. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi alil azim. Bákan náà mo kí àwa tí a jẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ Kristẹni. Tá a bá wò, ẹ̀yin náà wà nínú oṣù Lent, ìyẹn àwẹ̀ Lent tẹ́ ń gbà lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo yín. Àánú Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Àmọ́ wá ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, the seal of prophet. Ìkẹ́ àti ọlọ́lá ń kó ló máa bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn sàábà àti àwọn tí ó gbà fún títí di ọjọ́ ìgbèdè àlìkìyámà. Àmín. Ìkẹ́ àti ọlọ́lá náà kó máa bá gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n ti lọ látorí Ànábì Adam títí dórí last prophet tí Jesus Christ wà lára wọn, tí Noah wà lára wọn, tí Mose wà lára wọn, tí Abraham wà lára wọn, tí Jacob wà lára wọn, tí Isaac tó wà lára wọn, tí Solomon wà lára wọn. Ìkẹ́ àti ọlá Ọlọ́run kó ló máa gbogbo àwọn òjíṣẹ́. Àmọ́ wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lẹ́ẹ̀kan sí i káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé, níbi tí ọ̀rọ̀ yìí ó máa lọ, níbi tí ó máa káàkiri dé, mo kí gbogbo wa. Bákan náà mo kí àwọn ẹlẹ́sìn míì tí wọn ò kí ń ṣe Christian, tí wọn ò kí ń ṣe Mùsùlùmí. Gbogbo ẹlẹ́sìn pátá ni mo kí. Gbogbo ohun tó wù kí oníkálukú gbàgbọ́ gẹ́gẹ́ bí ẹ̀sìn ní ọ̀nà tó ń gbà ṣe ìjọsìn fún Ọlọ́run tó dáa tí àwa Yorùbá mọ̀ sí Elédùmarè, gbogbo wa pátá ni mo kí. Àtẹni tó gbọ́ Yorùbá tí mo sọ, àtẹni tí ò gbọ́, gbogbo wa pátá ni mo kí ní kí ọlà.
Láì ní gbà wá lákòókò púpọ̀, ẹ rí àkọlé ètò mi tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó ní wípé ṣé Kùránì àti Bíbélì ṣó lè wá ojútùú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà? Can Bible and Quran solve the problem of Nigeria? Tá a bá wò dáadáa, àwa kan ń pè fún orílẹ̀-èdè Yorùbá, àwọn kan ń pè fún ká padà sí regional system, ìyẹn 1963 constitution. Bẹ́ẹ̀ ni àwọn kan sì ń pè fún one Nigeria bá ṣe ń lò lọ yìí, ká kàn máa amend ẹ̀ díẹ̀ díẹ̀, ká máa bára wa lò bá ṣe ń lò lọ yìí. Ó fi hàn pé orígun mẹ́ta la pín sí: orígun àwọn tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, àtàwọn tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, àti àwọn tó sọ wípé ká yíwé òfin tá à ń lò, ká yí padà, ká padà sí agreement ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí a mọ̀ sí 1963 constitution, àti àwọn tó dúró fún one Nigeria, ká kàn máa amend the constitution tá a ní, ká kàn máa amend ẹ̀ lọ bá ṣe ń amend ẹ̀. Mo fi wá ronú jinlẹ̀, mo rò lọ sọ́tún, mo rò lọ sósì, mo wá ní ǹjẹ́ Quran àti Bíbélì ǹjọ́ lè solve problem Nàìjíríà bí? A rí i pé Quran àti Bíbélì ni mo dá ojú kọ. Ìdí tí mo fi dá ojú kọ Quran àti Bíbélì ni wípé àwọn tí wọ́n ń rú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ń darí wa ní orílẹ̀‐èdè Nàìjíríà, a rí i pé Muslim and Christian ni, àti ìrí ẹlẹ́sìn míì. Bóyá eléyìí ọlọ́bàtálá ni o, ẹ wá fi Ọbàtálá búra fún o. Bóyá ẹlẹ́sìn Ṣàngó ni o, ẹ wá fi Ṣàngó búra fún o. Ẹ má sì já gbàgbé, kì í ṣe Yorùbá nìkan ni ó ní orílẹ̀-èdè Nàìjíríà, torí táwọn kan bá fẹ́ sọ wọ́n ní ẹ jẹ́ ká máa fògún búra. Rárá, ẹ jẹ́ ká máa fi Ṣàngó búra, ẹ jẹ́ ká máa fi Ọya búra. Tí a bá wọ́n gbọ́ àwọn nǹkan tí mo dárúkọ, á rí i pé ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Ṣàngó ọmọ Ọ̀yọ́ Aláàfin ni, Ògún ọmọ Èkìtì ni, Ọya, odò Ọya wá sí Ọ̀ṣun. So gbogbo àwọn nǹkan wọn ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Ẹ má sì já gbàgbé, Haúsá náà ní òòṣà tiwọn, àwọn náà ń sin òòṣà, wọ́n ní òòṣà. Àwọn kèfèrí wà nù wọn náà tó ń sin òòṣà, kèfèrí wà nù wọn, àwọn tó ń sin òòṣà náà wà nù wọn. Bẹ́ẹ̀ náà ní nílẹ̀ Ìgbò, kèfèrí wà nínú wọn, àwọn tó nígbàgbọ́ nínú òòṣà náà wà nínú wọn. Ó fi hàn pé a ò lè sọ wípé òòṣà báyìí náà gbọ́dọ̀ fi búra fún ẹnìkan, àyàfi kí wọ́n pa gbogbo òrìṣà yẹn pọ̀. Bóyá ẹni tó wá láti ilẹ̀ Ìgbò tó jẹ́ pé òòṣà lòun náà gbàgbọ́, kán máa fi òòṣà búra fún. Ó sì lójú òòṣà tó wà nílẹ̀ Ìgbò táwọn náà gbàgbọ́. Ìdí nìyẹn tí mi ò fi sọ wípé ká mú tàwọn ẹlẹ́sìn míì mọ́, nítorí pé ẹ̀sìn tí ó ń control Nàìjíríà, ẹ̀sìn méjì péré ni, Muslim and Christian. Ẹ rí i pé ààrẹ Muhammadu Buhari mùsùlùmí ni, ààrẹ Bọ́lá Ahmed Tinubu mùsùlùmí làwọn náà, Goodluck Jonathan Christian ni, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ Christian ni wọ́n, Umaru Musa Yar'Adua mùsùlùmí ni. A sì rí i pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, tí wọ́n bá ti dìbò fún wọn wọlé, ẹ̀sìn tán nígbàgbọ́ sí náà máa fi ìwé ẹ̀ búra fún wọn, tí a mọ̀ sí pé wọ́n ń fi Kùránì búra fún mùsùlùmí tó bá di ààrẹ, wọ́n ń fi Kùránì búra fún mùsùlùmí tó bá jẹ́ gọ́vnà. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi Kùránì búra fún olórí ilé ìgbìmọ̀ aṣòfin tó bá jẹ́ mùsùlùmí, ìyẹn senate president. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń lo Báíbù fún àwọn tó bá jẹ́ Christian nínú wọn. Ìdí nìyẹn tí mo wá fi gbé wáyé pé ṣé Quran àti Bible lè solve problem Nàìjíríà?
Lọ́dọ̀ tèmi, yes, ó lè solve problem Nàìjíríà. Lọ́dọ̀ tí yín kọ́? Tó bá jẹ́ yes, ẹ comment. Tó bá jẹ́ no, ẹ comment. Ṣùgbọ́n ẹ má jẹ́ àṣépè, ẹ má jẹ́ àbúyàn, ẹ má jẹ́ àsọ ọ̀rọ̀ àlùfànṣá sí yàn, torí kò dáa. Kùránì ò fàyè gbà, bẹ́ẹ̀ náà ni Bíbélì ò fàyè gbà. Nígbà tí n bá tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ mi, ẹ máa rí àwọn ọ̀rọ̀ yẹn. Màá sì máa kóòtì ẹsẹ̀ Quran, bẹ́ẹ̀ náà ni màá kóòtì ẹsẹ̀ Bíbélì. Bí má ṣe kóòtì Quran, bẹ́ẹ̀ náà ni màá kóòtì Bíbélì. Màá sì láǹfààní láti fi verses tó wà, màá filẹ̀ kó ní kálukú náà lọ go through ẹ̀, ìwọ tó bá jẹ́ Christian àbí ìwọ tó jẹ́ Mùsùlùmí. Nítorí bá a ṣe ń gbé lórílẹ̀‐èdè báyìí kò dáa. Ìnira pọ̀ lórílẹ̀‐èdè yìí, wàhálà pọ̀ lórílẹ̀‐èdè. Gbogbo ẹ̀dẹ̀ ní Bible àti Quran ti wá solution sí. Ṣùgbọ́n àwọn tó ń darí wa àti àwa tí wọ́n ń darí, a ò fẹ́ solution yẹn. Kí n sọ pé bóyá àgbọ́yé àbí bóyá àfẹ́ látàrí ẹ̀tanú tí Mùsùlùmí ní sí Christian àti ẹ̀tanú tí Christian ní sí Mùsùlùmí. Nítorí akálàṣe wọ́n ní ẹ̀sìn Ṣàngó, ẹjá máa fi búra fún wọn, ẹ̀sìn ìṣẹ̀ṣe. Mo ń sọ, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan nìṣẹ̀ṣe wà. Bó ṣe wà nílẹ̀ Ìgbò ló wà nílẹ̀ Haúsá, ló wà nílẹ̀ Tápà, ló wà ní gbogbo àwọn ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n bó ní kálukú ṣe gbà á gbọ́ yàtọ̀ síra wọn. Ìdí nìyẹn tó fi máa difficult láti lè implement ẹ̀sìn yẹn sínú ìwé òfin, láti lè jẹ́ kán recognize wọn. Ṣùgbọ́n tó ní kálukú bá fẹ́ ṣe tiẹ̀ individual láì disturb anybody, oníkálukú free láti practice tó wù nínú ẹ̀sìn. Bí Islam náà ṣe gbé wáyé pé làkúndínùkún wálíyẹ̀dín, ẹ̀sìn tiẹ̀ fún tiẹ̀, ẹ̀sìn tèmi fèmi. Náà láì ní gbára wa lákòókò púpọ̀, a rí pé ìṣòro wà lórílẹ̀‐èdè Nàìjíríà gan. Ìṣòro yìí sì ní ó tabára lé, ó tabára oko. Kò sẹ́ni tí ò kàn lọ́nà kan tàbí kejì. Ó lè kàn wá jura wa lọ, ṣùgbọ́n kò sẹ́ni tí ò kàn lọ́nà kan tàbí kejì. Ṣé ìṣòro yìí ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni? Rárá, ìṣòro yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìṣòro ti wà ní gbogbo orílẹ̀-èdè àgbáyé látìgbà tí Ọlọ́run ti dá ayé ní ìṣòro ti wà. Ṣùgbọ́n ìṣòro tó ń ṣe orílẹ̀-èdè kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Ìṣòro tó ń bá orílẹ̀-èdè kọ̀ọ̀kan fínra ó yàtọ̀ síra wọn. Bó ṣe jẹ́ pé ìṣòro tó ń tún bá wa fínra ní each state ní Nàìjíríà ó yàtọ̀ síra. Ìṣòro tí Ondo State ń kojú ó yàtọ̀ sí ìṣòro tí Ọ̀yọ́ State ń kojú. Ìṣòro Ọ̀yọ́ State ó yàtọ̀ sí tògùn State, tí Ògùn State yàtọ̀ sí Èkìtì. Ìṣòro ilẹ̀ Yorùbá wá yàtọ̀ sí ìṣòro ilẹ̀ Haúsá. Ìṣòro ilẹ̀ Haúsá ó yàtọ̀ sí ìṣòro ilẹ̀ Ìgbò. Ẹ rí bí mo ṣe là á. Ṣùgbọ́n ká kó gbogbo ẹ̀ papọ̀ pé general ìṣòro tá a ní ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ Kùránì àti Bíbélì, ǹjẹ́ ó lè wá solution sí? Lọ́dọ̀ tèmi, bẹ́ẹ̀ ni, Kùránì àti Bíbélì lè wá solution sí, níwọ̀nba ìgbà tí a bá ti gba Kùránì gbọ́ ní àwa tá a jẹ́ Mùsùlùmí, tá a jẹ́ Mùsùlùmí òdodo. Àwọn Mùsùlùmí mọ̀náfìkì wà o. Àwọn wo là ń pè ní mọ̀náfìkì? Ó ní àwọn asorinwájú pọ̀ mọ́ ti pàkọ́, àwọn tí wọ́n ń ṣọ́ ilé ojú méjì. A lọ chọ́ọ̀chì díẹ̀, a lọ mosque díẹ̀, a lọ ilé aláwo díẹ̀. Àwọn là ń pè ní mọ̀náfìkì nínú Mùsùlùmí, àwọn tí ò dúró tọ́. Bẹ́ẹ̀ náà ló wà nínú Christian, àwọn tí wọn ò dúró tọ́ nínú nǹkan tí Bible sọ lódodo, ó wà nínú wọn náà. Nítorí bá a ṣe rí Christian tí ó lọ church díẹ̀ náà la rí Christian tí ó lọ mosque díẹ̀, a tún rí Christian tí ó lọ sílé aláwo díẹ̀. Látàrí kíni? Látàrí ìṣòro ayé. Tó bá dẹ̀ gbọ́ àgbọ́yé tó wà nínú Bíbélì ọwọ́ ẹ̀, á mọ̀ pé kò yẹ kóun sá kiri, nítorí ntọ́lọ́run bá fẹ́ fúnni ló máa ń fúnni, ntọ́lọ́run ò bá fúnni kò sẹ́ni tó lè fúnni. Bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí tó bá gbọ́ àgbọ́yé nǹkan tó ń ṣe, Tó dẹ̀ gbọ́ àgbọ́yé Quran, òun náà ò ní sá kiri. Á gbà pé ìtọ́lọ́run bá fẹ́ fúnni ló máa fúnni, ìtọ́lọ́run ò bá ní fúnni kò ní fúnni. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú àwọn ẹlẹ́sìn míì. Níwọ̀nba ìgbà tó bá ti gba tó ń ṣe, tó bá ti gbà á gbọ́ lódodo, bí Bíbélì ṣe sọ, Bíbélì ní ìgbàgbọ́ rẹ ni yóò mú ọ lára dá. Bẹ́ẹ̀ náà ni Kùránì náà sọ pé ẹni gbàgbọ́ sọ́lọ̀ ní ti pátápátá ni Kùránì fi gbé wá. Ìyẹn òpó márùn-ún tó jẹ́ ti Islam, five pillars of Islam ló ṣe gbé wá. Now, láì ní gbára wa lákòókò, màá kọ́kọ́ kò tí ẹsẹ̀ Quran, àwọn Quran verses Quran kan tá a fi bẹ̀rẹ̀ lónìí, nítorí ọ̀rọ̀ yìí ó bá àwọn aṣíwájú ẹ̀sìn, àwọn aṣíwájú ẹ̀sìn gan ni mo fẹ́ rìvá ọ̀rọ̀ yìí sí, nítorí àwọn aṣíwájú ẹ̀sìn àwọn ni wọ́n ń represent wa lọ́dọ̀ government. Ẹ rí i pé lẹ́nu jẹ́ mẹ́ta ìfàǹfà kan ń lọ láàárín àwa mùsùlùmí, àwọn olórí ẹlẹ́sìn mùsùlùmí, Mudiru Markaz, ìyẹn Markaz lágége, wọ́n yan mufti ilẹ̀ Yorùbá, ìlú Ìbàdàn ló sì yẹ kó yan ní mufti tọ́ sí lásìkò tá a wà yìí, ṣùgbọ́n ìfàǹfà yẹn ń lọ láàárín wọn. Wọ́n dẹ̀ pé àkójọpọ̀ kan ní àkójọpọ̀ tí a mọ̀ sí rọ́bítà, àwọn aṣojú imam tá ń pè ní líìgì imam ànáfà, aṣojú imam àti àwọn àáfàá akọ́mọ ní kéwù àti àáfàá oníwàásí, ojú ọ̀nà mẹ́ta tó jẹ́ pé àwọn ni wọ́n represent body Islam ní gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Edo àti Delta. Ẹ rí i pé gbogbo ìlú ló ní mọ́ṣáláṣí ńlá kọ̀ọ̀kan tiwọn, bẹ́ẹ̀ náà ni gbogbo ìlú ló ní ṣọ́ọ̀ṣì ńlá tó jẹ́ tìjọba. Central Mosque ni àwọn ìjọba tí lọ́ máa ń jọ́sìn nígbà tí wọ́n bá fẹ́ bá gbogbo mùsùlùmí sọ̀rọ̀. Ìmáàmù ìlú náà máa lọ bá ìmáàmù ìlú kọ̀ọ̀kan. Lápẹẹrẹ, a ní ìmáàmù tó jẹ́ ìmáàmù gbogbo Ondo State tí a mọ̀ sí ìmáàmù Àkúrẹ́. Bẹ́ẹ̀ náà la ní ìmáàmù Ondo, bẹ́ẹ̀ náà la ní ìmáàmù Ọ̀wọ̀, bẹ́ẹ̀ náà la ní ìmáàmù Ìkàrẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn ìmáàmù wọ́n wà ní abẹ́ ìmáàmù Àkúrẹ́ tí a mọ̀ sí Central. Bẹ́ẹ̀ náà ló wà nínú Christian. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ yìí fi máa kan àwọn olórí ẹlẹ́sìn gbọ̀ngbọ̀ngbọ̀n tí mo fi mú wáyé pé ṣé Quran àti Bíbélì lè solve problem Nàìjíríà, tí mo fi sọ pé lọ́dọ̀ tèmi yes, lọ́dọ̀ tiyín ó lè jẹ́ no. Now, ká wá bẹ̀rẹ̀ nínú Suratul Isra, Quran 17 láti aya 20 títí dé aya 40. Quran 17 verse 22, 20 to 40. Ká lọ kà á. Níbẹ̀rẹ̀ ní ibi tó ti bẹ̀rẹ̀, ó ní wà bisimilahi Rahman rahim, wà qada rabbuka ala ta'budu illa iyyahu wa bil walidayni ihsan. Wà qada rabbuka ala ta'budu illa iyyahu. Mi ò ní lè fa gbáyà ìtorí àsìkò. Ó ní pé ẹ kò gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì àyàfi Ọlọ́run ọba tòótọ́, ọba ẹyọ̀kan ṣoṣo, ọba tó dá sánmà àti ilẹ̀, ọba tó dá ọkùnrin tó dá obìnrin, ọba tó ní kóòrùn máa ràn kí òṣùpá máa yọ. À ń fi oòrùn a fi ń ka wákàtí, bẹ́ẹ̀ náà ni à ń fi òṣùpá a fi ń ka oṣù. Ẹ wo bọ́lá ṣe ṣe méjèèjì. Oòrùn la fi ń ka wákàtí, òṣùpá la fi ń ka oṣù. Ọba tó ní kí òjò máa rọ̀ tí ò sẹ́ni tó ní kápá lórí òjò, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó ní kápá lórí oòrùn, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó ní kápá lórí òṣùpá ju Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo yìí lọ, tí àwọn mùsùlùmí ń pè ní Allah, tí gbogbo ẹlẹ́sìn tí Yorùbá ń pè ní Ọlọ́run tàbí Elédùmarè, tí àwọn òyìnbó ń pè ní God, tí àwọn Ìgbò ń pè ní Chineke, tí àwọn Haúsá ń pè ní Ubangiji. Oníkálukú ló ní èdè tó fún, nítorí àwọn akẹ́túmọ̀ sì tú pé Aláwo wọn yẹn, tẹ́ ẹ bá ti ń sọ pé Aláwo wọn yẹn, ẹ̀ ń rìvásì Ọlọ́run ni. Ṣùgbọ́n torí ẹ̀tanú tó wà láàárín Muslim and Christian, wọ́n á ní Aláwo wọn yẹn.
Tó bá ti lè sọ fún, tó bá ti lè mú ẹ sọ pé Allah wọn yẹn, ó ti ń sọ pé Ọlọ́run wọn yẹn, àbí tó bú Allah tó ṣépè fún, Ọlọ́run ló ń ṣépè fún. Fún díẹ̀ yìí, àǹfààní wà fún Christian àbí ẹni tí ò ń ṣe Christian láti gbé Quran kó kà níwọ̀nba ìgbà tó bá ti wà ní mímọ́. Kí ni mo ní mí pẹ̀lú mímọ́ ni wípé ẹni tó bá ń ṣe nǹkan oṣù, obìnrin tó bá ń ṣe nǹkan oṣù kò lè ka Quran, kò lẹ́tọ̀ọ́ àti gbé. Ọkùnrin tó bá bá obìnrin lò pọ̀ tí ò lọ wẹ̀wẹ̀ jánábà táwọn mùsùlùmí mọ̀ sí jánábà kò lẹ́tọ̀ọ́ àti gbé Quran. Àbí ọkùnrin tó ń tọ̀ tí kò fi omi ṣan àsákàrí ẹ̀ tí a mọ̀ sí nǹkan ọmọkùnrin ẹ̀ kò lẹ́tọ̀ọ́ àti gbé Quran. Àbí ọkùnrin tó yàgbẹ́ tí ò fomi clean ibi tó ti yàgbẹ́ kò lẹ́tọ̀ọ́ àti gbé Quran. Bẹ́ẹ̀ náà ni obìnrin. Ìdí nìyẹn tá a fi sọ pé Quran ẹni tó bá fẹ́ gbé Quran ó gbọ́dọ̀ wà ní mímọ́. Ṣùgbọ́n kò sẹ́ni tí ò ní àǹfààní láti ka Quran. Èdè Yorùbá wà. Kódà àwọn Ìgbò gan ti ń gbìyànjú láti tú Quran sí èdè Ìgbò lọ́wọ́lọ́wọ́ yìí. Èdè Yorùbá wà, èdè Haúsá wà, English wà, French wà, gbogbo èdè náà ti tú Quran sí. Gbogbo ala láǹfààní àti lọ kà á. So ibi tí mo ń lọ bẹ̀ ni pé wàkọ́dọ̀rọ̀ búkà látàbùdì ìlàhì, Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì àyàfi òun Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo. Ẹ ò gbọ́dọ̀ gba nǹkan míì gbọ́ àyàfi Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo. Ó wá ní wábìlì wálìdẹ́ẹ̀lì ihsan. Ẹ sì gbọ́dọ̀ jẹ́ni tí ó máa bọ̀wọ̀ fún àwọn òbí yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ ìtùnú, ọmọ onítẹríba fún àwọn òbí yín. Ọlọ́run á sọ síwájú, ìmọ̀ ìyàbùlùgànà ìdákàlùkìbára àdúùmọ̀ haukìlà human. Ẹ tọ́jú àwọn òbí yín o. Ìyá yín, bàbá yín, ẹ tọ́jú wọn. Tó bá jẹ́ àwọn méjèèjì ni ó wà lọ́wọ́ yín, ẹ tọ́jú wọn. Tó bá sì jẹ́ ẹyọ kan ló wà lọ́wọ́ yín, ẹ tọ́jú ẹ̀. Ẹ wá máa bá òbí yín sọ̀rọ̀ pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀. Ẹ ò gbọ́dọ̀ jágbe mọ́ òbí yín, ẹ ò gbọ́dọ̀ ṣe ṣíọ̀ òbí yín. Ó náà fi ní bọ̀wọ̀ fún bàbá rẹ kí ọjọ́ alẹ́ rẹ kó lè dalẹ̀. Yorùbá náà sọ pé bọ̀wọ̀ fún bàbá rẹ kí ọjọ́ alẹ́ rẹ kí ó lè di alẹ́. Kùránì náà gbé wá, ẹ bọ̀wọ̀ fáwọn òbí yín méjèèjì, ẹ kẹ́ wọn bí wọ́n ṣe kẹ́ yín. Torí ìgbà táwọn wà ní kékeré wọ́n kẹ́ wa gan, ṣùgbọ́n ṣá wa lè kẹ́ wọn bẹ́ẹ̀? Ṣá lè gbé òbí, ṣá lè gbé bàbá wa àbí ìyá wa pọ̀n nígbà tí wọ́n bá ti dàgbà? Ṣá lè pọ̀n wọ́n bá ṣe pọ̀n wọ́n àgbà kékeré? A ò lè pọ̀n wọ́n bẹ́ẹ̀. Ẹ wá máa kẹ́ wọn, ẹ máa ṣe wọ́n pẹ̀lẹ́, ẹ má ṣe sí ọ wọn, ẹ má tàbùkù wọn. Má rí ìyá rẹ àbí bàbá rẹ níta kò ní òun dọ́ọ̀jì wọn ò fẹ́ kán mọ̀ pé àwọn náà bí ọ. Rárá, òfin Ọlọ́run ni. Òfin yẹn pọ̀. Eléyìí tó bá ti wá kú nínú àwọn òbí yín, Ọlọ́run tún wá ní ká máa tọrọ ìkẹ́ fún wọn, ìgẹ̀ fún wọn, wípé Ọlọ́run bá mi kẹ́ bàbá mi bí wọ́n ṣe kẹ́ mi, bá mi kẹ́ wọn ju bí wọ́n ṣe kẹ́ mi lọ́ngbà tí mo wà ní kékeré. Ìyẹn ẹni tó bá ti kú nínú wọn, tún tọrọ fún wọn. Àyà yẹn wá lọ bẹ́ẹ̀ títí tó fi dórí 40, láti 20 to 40. Nínú àyà yẹn náà ni wọ́n ti sọ pé rọ́ọ̀bù kún aláǹbí máa fi inú síkún fìtàkùlù sọ́ọ̀lì yìí. Mi ò fẹ́ máa fa àyà yẹn nítorí kí n má gbà wá lákòókò. Nínú àyà yẹn tí lọ́lọ́run ti gbé wá pé a ò gbọ́dọ̀ jẹ ogún ọmọ òrukàn níjẹkújẹ. Ogún ọmọ òrukàn, ọmọ tá a mọ̀ pé bàbá àtìyẹ́ ẹ̀ ti kú, ṣùgbọ́n kí bàbá àtìyẹ́ ẹ̀ tó kú, nígbà tí bàbá àtìyẹ́ ẹ̀ kú, ọmọ yẹn kéré, ọmọ yẹn ò tí ì gbọ́n. Bàbá yẹn wá fi ogún tó pọ̀ sílẹ̀, ìyá rẹ̀ náà fi ogún tó pọ̀ sílẹ̀, ṣùgbọ́n ọmọ yẹn ò tí ì lè mójútó. Ìwọ tó bá jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀ àbí àbúrò bàbá rẹ̀ tó ń bá mójútó ogún yẹn, má jẹ ogún yẹn níjẹkújẹ. Ṣọ́ ogún yẹn títí tọ́mọ yẹn ó fi dàgbà, tí ó fi tójú bọ́, tí ó fi gbọ́n, wá hand over ogún yẹn padà fún ọmọ yẹn. Àṣẹ Ọlọ́run ni. Àyà yìí wá ní Ọlọ́run reveal ẹ̀ fún Prophet Muhammad sallallahu alaihi wasallam nítorí àwọn ọmọ Bani Israel, àwọn ọmọ Israeli ni Ọlọ́run bá sọ̀rọ̀ nígbà ayé Musa, ṣùgbọ́n Ọlọ́run tún wá padà reveal ẹ̀ fún Prophet Muhammad padà. Òun ni Kùránì fi jẹ́ ìwé tó jẹ́ pé ó gba nǹkan tí Ọlọ́run sọ fún Mósè gbọ́, nǹkan tí Ọlọ́run sọ fún Abraham wà nínú Kùránì, nǹkan tí Ọlọ́run sọ fún Mósè wà nínú Kùránì, nǹkan tí Ọlọ́run sọ fún Dáfídì ó wà nínú Kùránì.
Nǹkan tí Ọlọ́run sọ fún Jesus Christ ó wà nínú Quran. Nǹkan tọ́lọ́run wá sọ fún àwọn ọmọ Israel through Prophet Mose, òun ni mo ń sọ ìyẹn Suratul Isra. Ọlọ́run ní a ò gbọ́dọ̀ jogún ọmọ òrukàn níjẹkújẹ. Bẹ́ẹ̀ náà nínú àyà Ọlọ́run tún ti sọ wípé a ò gbọ́dọ̀ jẹ́ ní tó mọ́mọ́ ná ìná àpà gẹ́gẹ́ bí àwọn ìjọba wa ṣe ń ná ìná àpà lónìí. A ò gbọ́dọ̀ jẹ́ ní tó jẹ́ pé ìná àpà wa máa pọ̀. Ọlọ́run ṣe ẹ́ lólówó, ó wá ná ìná àpà. O ò ná owó yẹn bọ́lọ́ ṣe fẹ́, o ò fi ṣàánú ọmọlàkejì. Òun jẹ ogún ológun mọ́ tiẹ̀ bó ṣe pọ̀ lónìí láwùjọ wa. Bá a ṣe ń jẹ ogún ológun, à ń gba ilẹ̀ onílẹ̀, ilẹ̀ tí ò ṣe tiwa à ń gbà, ogún tí ò ń ṣe tiwa à ń jẹ mọ́ tiwa, à ń nànà àpà bíi ká náwó féléré. Àti mo ti rí àwùjọ kan níbi tí Wàsíù Àyìndé ti ń kọrin, táwọn kan tán jẹ́ olówó tí wọ́n ti fi owó rán aṣọ tí wọ́n gbé kọ́ Wàsíù lọ́rùn. Mo ti rí ibi tí wọ́n ti fi owó rán aṣọ nígbà tí 15 naira ṣẹ̀ṣẹ̀ jáde tí wọ́n fi owó rán. Ojú mi báyìí ó ṣẹlẹ̀ lójú mi. Wọ́n sì fi owó rán aṣọ, wọ́n sì gbé kọ́ Kollington Àyìnlá, wọ́n gbé kọ́ lọ́rùn nílùú Oǹdó tàwa ló ti ṣẹlẹ̀. Wọ́n ń pe bàbá yẹn ní Mọ́rọ́láyọ̀, Abímbọ́lá Mọ́rọ́láyọ̀ nílùú Oǹdó ní Ìgbọ̀nkúta. Ó ní Kollington fi kọrin pé Ìgbọ̀nkúta lóńdó ẹ̀gí nílé yín. Nígbà tó ń ṣòkú mọ̀mọ́ ẹ̀, ó fi owó rán aṣọ 50 50 naira, ó fi rán aṣọ, ó sì gbé kọ́ Kollington lọ́rùn. Nígbà yẹn 50 naira náà ṣẹ̀ṣẹ̀ jáde ni, ó gbé kọ́ lọ́rùn direct. Iná àpà nìyẹn níbi tí ìyà ti ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n sì fi owó wọ́n fi rán aṣọ, wọ́n gbé kọ́yọ̀ lọ́rùn. Ilẹ̀ Yorùbá yìí náà ni, ilẹ̀ Ìgbò náà ń ṣe tiẹ̀. Mi ò tí ì rí kó ṣẹlẹ̀ ní Haúsá, bọ́ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò ó ń ṣẹlẹ̀. Iná àpà, ká náwó féléré, ká máa tẹ owó mọ́lẹ̀ lójú agbo. Àwọn tí ìyà sì ń jẹ́ sì wà, tá a ṣe wọ́n láàánú, tá a ṣe wọ́n láǹfààní, tá a ẹ̀pù wọn, ṣùgbọ́n a lè ná iná àpà. Ọlọ́run ní ẹ má ná iná àpà, nítorí tí ẹ bá ya onínà àpà, ọmọ ìyá èṣù nìyín. Ọlọ́run fi gbogbo ọmọ onínà àpà, ó fi wí ọmọ ìyá èṣù, bó ṣe wà nínú àyà Kùránì tí mò ń tú fún wa nìyẹn. Ẹ lọ wò ẹ bá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run tún wá sọ̀rọ̀ nípa ṣìnà, ìyẹn ìwà àgbèrè panṣágà, pé wàhálà tákàràbù sì ní ìnáwó kánà fà ìṣàtàn wàsá sẹ̀bílà. Ọlọ́run ní ẹ má ṣe ṣìnà, ẹ jìnnà sí ìwà ṣìnà, ìwà àgbèrè, nítorí ìwà ìparun ni, ìbàjẹ́ ni, ìwà ìparun ni. Mo fẹ́ bi wá lèrè, ṣé Ọlọ́run níyàwó ni àbọ́lọ́run bímọ tó fi jẹ́ pé Ọlọ́run sọ pé ká má ṣe? Bóyá torí pé ọlọ́mọ níyàwó mọ̀ ni, torí ká má lè gba ìyàwó Ọlọ́run ló fi ní ká má ṣe ṣìnà, àbí torí pé ká má lè gba ọmọ Ọlọ́run ló fi ní ká má ṣe ṣìnà? No, Ọlọ́run ní ká má ṣe ṣìnà, ká má dé díẹ̀, ìwà àbàjẹ́ ni. Ọlọ́run tún wá ń tẹ̀síwájú nínú àyà yìí wípé ká má ṣe pa èèyàn nípa àbòsí. Ẹ wo báwọn Boko Haram ṣe ń pààyàn nípa àbòsí báyìí. Ẹ wo báwọn bandit bá ṣe ń pààyàn nípa àbòsí. Wọ́n ń pààyàn ní Kaduna, wọ́n ń pààyàn ní Zamfara, wọ́n ń pààyàn ní Jos, wọ́n ń pààyàn ní kí lórúkọ, Benue. Ẹ wo báwọn Fúlàní herdsmen náà ṣe ń pààyàn. Tó bá jẹ́ pé Fúlàní herdsmen wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Kùránì ni, wọn ò ní pààyàn ní bá ṣe ń pààyàn yìí o. Tó bá jẹ́ pé Boko Haram lóòótọ́ náà jẹ́ mùsùlùmí, tí Fúlàní herdsmen náà tó jẹ́ pé lóòótọ́ mùsùlùmí làwọn náà, tó jẹ́ pé the same Kùránì ìlàjọ ń lò, wọn ò ní máa hùwà ibi tán ń hù yìí. Wọn ò ní máa jẹ ogún ológun, wọn ò ní máa lé àwọn èèyàn kúrò lórí oko wọn. Bẹ́ẹ̀ ni, wọn ò ní máa lé àwọn èèyàn kúrò lórí oko wọn kán máa fi màálù jẹ oko olóko, torí pé ìwà aburú náà wù yẹn, ìwà àbòsí, ìwà ìkà náà wù yẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn Boko Haram bandit ò ní máa jíyàn gbé kán máa gbowó. Wọn ò ní máa jíyàn gbé kán máa gbowó, kán máa gba owó, gbogbo wọn yẹn wọn ò ní máa ṣe. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí wá bá gbogbo àwọn tán jẹ́ adarí wa wí nígbà tí a dìbò fún gómìnà tí wọ́n sì fi Bíbélì búra fún, tó sì wá ń jẹ ẹ̀tọ́ ìlú ní ìjẹkújẹ. Ṣé ẹ rí pé gómìnà yẹn ti di alábòsí? Gbogbo owó tí stéètì máa lò lóṣù kan, ìjọba àpapọ̀ ti fún gómìnà stéètì yẹn.
Tí gómìnà state ò sì ní ná owó náà síbi tó tọ́ àti ibi tó yẹ, látàrí pé wọ́n ti ní òfin àṣẹmọ́lù tí a mọ̀ sí immunity. Tó bá jẹ́ pé lóòótọ́ ni gómìnà jẹ́ Kìrìsìtẹ́nì òdodo, gómìnà Ondo State ó jẹ́ Kìrìsìtẹ́nì òdodo, kò ní ná owó ìlú nínàkúnà. Bẹ́ẹ̀ ni kò ní ní òfin àṣẹmọ́lù, nítorí pé òfin Ọlọ́run lélẹ́yìí. Òfin Ọlọ́run ò ní òfin àṣẹmọ́lù, ṣùgbọ́n òfin Nàìjíríà ní òfin àṣẹmọ́lù fún ààrẹ, ó sì ní òfin àṣẹmọ́lù fún gómìnà. Ó fi hàn pé òfin Nàìjíríà òfin àbòsí ni, a ti ṣàbòsí nínú òfin Nàìjíríà. Bàbá Bọ́lá Ahmed Tinubu mùsùlùmí ni wọ́n. Tó bá jẹ́ pé mùsùlùmí òdodo ni bàbá Bọ́lá Ahmed Tinubu, nítorí mo rí lẹ́nu jọ́ mẹ́ta ibi tó ti ń ṣe tẹ̀ọ̀zìrì, ìyẹn tá a máa ṣe nínú ààwẹ̀, táwọn náà gbé Kùránì dání. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ni bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀lé Kùránì, yóò ní kán yọ òfin àṣẹmọ́lù kúrò nínú òfin Nàìjíríà tí wọ́n fún àwọn president. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ààrẹ Muhammadu Buhari jẹ́ mùsùlùmí òdodo, yóò ní kán yọ òfin àṣẹmọ́lù kúrò nínú òfin Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pé Goodluck Ebele Jonathan ó jẹ́ Kìrìsìtẹ́nì òdodo, yóò ní kán yọ kúrò. Ṣùgbọ́n mi ò wá rí wọn bá wí, àwọn àáfàá ni mo rí bá wí, nítorí pé Kùránì ni mo ṣe ń tírìtì lọ́wọ́. Àwọn àáfàá ni mo rí bá wí, nítorí àwọn àáfàá ò jẹ́ olódodo. Ìdí nìyẹn tí Kùránì gbé wá pé wà mọ́ àlìwúlà máa ń wárọ̀ zákùlẹ̀ àbíyáì. Ẹ̀yin àáfàá, ẹ̀yin ni àrólé àwọn ànábì Ọlọ́run lórí ilẹ̀, ẹ máa sọ òdodo, ṣùgbọ́n kò sí òdodo lẹ́nu àwọn àáfàá mọ́ lónìí. Mo fi gbé wá pé ṣé Kùránì lè solve problem Nàìjíríà? Ṣé ni mo ṣe ń tu? Ẹ̀yin náà láǹfààní àti lọ ka Kùránì àyà tí mo sọ yẹn, Suratu Israel, Quran 17 láti ẹsẹ̀ 20 títí dé 40. Ẹ lọ ka òfin yẹn wà ńbẹ̀ bẹ́ẹ̀. Bọ́lá ṣe ṣe fún àwọn ọmọ Israẹli, Ọlọ́run á reveal ẹ̀ padà fún Prophet Muhammad sallallahu alayhi wa sallam, kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwa tá a jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n gbogbo wa la jẹ́ alábòsí. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe jẹ́ alábòsí sí Quran, bẹ́ẹ̀ náà làárẹ Muhammadu Buhari jẹ́ alábòsí sí Quran. Bẹ́ẹ̀ náà ni Lucky Ayédàtiwa gómìnà Ondo State jẹ́ alábòsí sí Bíbélì, nítorí mò ń mú ẹsẹ̀ Bíbélì bọ̀. Ẹsẹ̀ Bíbélì tiẹ̀ lágbára débi wípé gbogbo tó sọ ń bẹ̀ à ó ní agbára. Ṣùgbọ́n ní ti Quran mo ṣì wà. Quran ní ká má pa èèyàn nípa àbòsí. Ẹ wá wo iye ẹni tí gómìnà ti pa nípa àbòsí, látàrí pé owó tí gómìnà gbà tó yẹ kó ná fún aráàlú ó gbẹ́sẹ̀ lé. Security vote tí wọ́n fún gbogbo àwọn gómìnà, kí ni wọ́n fi ń ṣe? Ẹ wá wo iye ẹ̀mí tó ti bọ́ látàrí pé kò sí ètò ààbò. Ẹ̀yin gómìnà, ẹ jẹ́jọ́ níwájú Ọlọ́run. Èmi ò ní kẹ́ ẹ yí padà o, ṣùgbọ́n wù mí kẹ́ ẹ yí padà, nítorí kẹ́ ẹ má lè bá àjẹjọ́ níwájú Ọlọ́run lọ́nà aburú. Ẹ jẹ́ ẹjọ́ owó tí wọ́n fún yín, security vote tí wọ́n fún yín, tẹ́yìn gómìnà ò ná síbi tó yẹ kẹ́ ẹ ná sí, ẹ jẹ́ ẹjọ́ ẹ̀. Allocation tẹ́yìn gómìnà ń gbà ní every month, ẹ hàn pé allocation tó ti increase láti gbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu ti yọ subsidy ní allocation state kankan ti increase. Ẹ jẹ́ ẹjọ́ allocation tẹ́ ń gbà tẹ́ fi ń tọ́jú ara yín àtàwọn mọ̀lẹ́bí yín nìkan, àti gbogbo resources tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo yín tẹ́ ń dáná, ẹ jẹ́ ẹjọ́ ẹ̀. Ẹ jẹ́ o, nítorí ẹ̀mí tó ti kú, ẹ̀mí tí ò yẹ kó kú látàrí pé kò sí ètò ààbò, ẹ̀mí tí ò yẹ kó kú látàrí pé kò sí ètò ìlera tó dáa tí wọ́n kú, gbogbo ẹlẹ́jẹ̀jọ́ ẹ̀ o. Ọlọ́run á ní ẹ gbọ́dọ̀ pààyàn nípa àbòsí. Ọlọ́run ní tí ẹnìkan bá ṣe èsì tó pa ẹnìkan, ìtanràn wà fúnrú ẹni bẹ́ẹ̀, kó san owó ẹ̀mí tí a mọ̀ sí, kó san owó ẹ̀mí fún àwọn mọ̀lẹ́bí ẹni tó ṣe èsì pa. Ṣùgbọ́n tó bá mọ̀mọ́ pààyàn, wọ́n ní kán pa á padà. Ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí ẹni yẹn bá jẹ́ olójú àánú, wọ́n ní kó sanwó ẹ̀mí ẹni tó pa á. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Saudi bí ọdún bíi 6 7 sẹ́yìn tí crane kan já tó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Saudi Arabia nígbà tó lọ ṣe hajj. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ẹni tí crane yẹn pa, gbogbo mọ̀lẹ́bí wọn ni wọ́n fún lówó pátá? Bí Kùránì ṣe gbé wá nìyẹn, nítorí Kùránì value ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ni ó ń bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀jẹ̀ lọ́lọ́run fi dá májẹ̀mú. Tí ẹ bá wo ẹ̀jẹ̀ dáadáa, ẹ rí i pé ẹ̀jẹ̀ jẹ́ ohun kan tí Ọlọ́run ní ká má ta sílẹ̀. Mò ń bọ̀ ńbẹ̀ nínú Bíbélì. Ẹ̀jẹ̀ jẹ́ ohun kan tí Ọlọ́run value púpọ̀, nítorí wípé ẹ̀jẹ̀ máa ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ ó máa ń sọ̀rọ̀.
Nínú ṣìnà wá ní tí Ọlọ́run ní ká má ṣe. Ẹ wo àwọn ọmọ àlè bó ṣe pọ̀ ní gbogbo orí ilẹ̀. Ẹ wo gbogbo bàbá tó jẹ́ pé ọmọ àlè ló ń tọ́. Ẹ wo àwọn àṣírí tó ń tú jáde lẹ́nujọ́ mẹ́ta yìí tí bàbá Oríyọmí Hamzat ní rédíò kan tó wà nìbàdàn tí wọ́n máa ń ṣe ètò. Ẹ wo iye àwọn ọmọ àlè, ẹ wo iye DNA test tí wọ́n ti ṣe nígbà tí ọkùnrin kan wà tó jẹ́ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tíyàwó rẹ̀ bí fún kò sí tiẹ̀ ń bẹ̀. DNA test gbé jáde pé bàbá ọ̀tọ̀ ló ní. Ọlọ́run dẹ̀ ń kì wá nílọ̀ pé ká má ṣe ṣìnà. Ẹ wá wo aburú tó ń fọ́n ká orí ilẹ̀ báyìí. Tó bá jẹ́ pé lóòótọ́ la tẹ̀lé Kùránì, àwa tá a jẹ́ mùsùlùmí òdodo, ṣàbúrú ìmọ̀ọ́mọ̀ ṣẹlẹ̀? Kò ní ṣẹlẹ̀, nítorí ìdájọ́ ṣìnà ti wà fún ẹni tó bá ṣe ṣìnà. Bẹ́ẹ̀ ni ìdájọ́ àgbèrè ti wà fún ẹni tó bá lọ́kọ ńlé tó sì níyàwó lé tó lọ ń ṣàgbèrè ńta, ìdájọ́ ẹ̀ wà. Bẹ́ẹ̀ náà ló wà nínú Bíbélì, ṣùgbọ́n a kọ̀, a ò tẹ̀lé. Àwa tá a tẹ̀lé Bíbélì, tá a tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú Kùránì, tá a tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú Bíbélì, àwa la wá ń kígbe lónìí pé Ọlọ́run gbà wá. Níwọ̀nba àgbà tá a tẹ̀lé òfin Ọlọ́run, àwa sọ pé kọ́lọ́run gbà wá. Ọlọ́run kì í ṣọba alábòsí, àwa ènìyàn lálábòsí. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ pààyàn lọ́nà tí ò tọ́. Òfin yẹn pọ̀ bẹ́ẹ̀ nínú Quran, ẹ lọ kà á. Kí wọ́n á bọ́ sórí ti Bíbélì. Tí a bá lọ wo ìwé Númérì tí a mọ̀ sí nọ́mbà, Númérì, ìwé Númérì tí a mọ̀ sí nọ́mbà, ẹ jẹ́ á lọ wò dáadáa. Màá kò tiẹ̀ fún wa nísìn níbi tí Bíbélì ti sọ̀rọ̀. Ṣùgbọ́n yẹ́yẹ́ káwọn kan sọ wípé ẹ Old Testament ni. Àwọn kan lè sọ pé Old Testament ni. Ẹ Númérì, ìwé Númérì chapter 35 verse 33. Ẹ lọ wo Númérì chapter 35 verse 33. Ó sọ wípé nítorí wípé ìwọ kò gbọdọ̀ bà ilẹ̀ náà jẹ́, nítorí pé ẹ̀jẹ̀ máa bà ilẹ̀ jẹ́, a kò sì lè ṣe ètùtù fún ilẹ̀ nítorí ẹ̀jẹ̀ tí a ta sí orí rẹ̀. Ṣùgbọ́n ní ọ̀nà tí a lè gbà ṣe ni wípé a gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ ẹni tí ó ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ ní orí ilẹ̀. Ẹ jẹ́ ká tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí. Ìwọ kò gbọ́dọ̀ bà ilẹ̀ náà jẹ́ nítorí pé ẹ̀jẹ̀ máa bà ilẹ̀ jẹ́. A kò sì lè ṣe ètùtù fún ilẹ̀ nítorí pé ẹ̀jẹ̀ tí a ta sínú rẹ̀. Bí kò ṣe nípa ẹ̀jẹ̀ ẹni tí ó ta. Ẹ lọ wo Bíbélì yẹn dáadáa. Ẹ lọ wo Bíbélì yẹn dáadáa. Ṣùgbọ́n tí a bá wo ohun tí mo kóòtì fún wa yìí ní ìwé Númérì chapter 35 verse 33. A lè sọ wípé àwọn kan lè sọ pé Old Testament, ṣùgbọ́n Bíbélì sọ o, Jésù náà sọ, ó ní èmi kò wá pa òfin rẹ́ bí kìí ṣe pé láti wá fi ìdí òfin múlẹ̀. Ẹ wo iye ẹ̀jẹ̀ tí a ti ta sílẹ̀ lọ́nà àìtọ́ látọwọ́ àwọn adarí wa, àwọn tí wọ́n ń darí wa. Ẹ wo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ lọ́nà àìtọ́ látàrí pé wọn ò bìkítà fún ẹ̀mí. Gbogbo owó tí wọ́n ń gbà, wọ́n ń ná sí ara wọn nìkan, wọn ò ná sílùú. Ẹ̀mí wa ń bọ́ lóríṣiríṣi. Ẹ wo iye àwọn tí wọ́n ti pokùnso látàrí ilé kókó ìgbà, látàrí gbèsè tí wọ́n jẹ. Ẹ wo iye àwọn tí wọ́n ti mú sniper. Ẹ wo iye àwọn tí Fúlàní herdsmen ti pa. Ẹ wo iye àwọn tí bandit ti pa. Ẹ wo iye àwọn tí Boko Haram ti pa. Kí ló dé tí ẹ̀yin pásítọ̀ wa tí ẹ ò mọ píríṣì àyè nínú Bíbélì? Lóòótọ́ ẹ jẹ́ kó yé wa, ẹni Jésù ti wá kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé, ṣùgbọ́n ẹ jẹ́ á rántí o wípé a sì ń jẹ̀yà ẹ̀ṣẹ̀ lọ́wọ́ o, nítorí Bíbélì náà sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jẹ̀yà ẹ̀ṣẹ̀ rẹ̀ o. Ìdí nìyẹn tí a fi máa pariwo justice nínú gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa. A máa sọ pé àwọn ìdájọ́ òdodo. Ǹjẹ́ tó bá yẹ pé Jésù ti kú fún gbogbo ẹ̀ṣẹ̀ wa ni, ǹjẹ́ ó yẹ ká tún máa pariwo ìdájọ́ òdodo bí?
Ìbéèrè ni o fẹ́yìn ọmọlẹ́yìn Kristi. Ǹjẹ́ ká máa pariwo ìdájọ́ òdodo, ká máa béèrè fún ìdájọ́ òdodo nílé ẹjọ́ láàrin àwọn Fúlàní herdsmen tó ń pààyàn, àti láàrin àwọn bandit, àti láàrin Boko Haram, àti láàrin ẹni tó gba ilẹ̀ onílẹ̀? Ǹjẹ́ yẹ ká máa béèrè fún ìdájọ́ òdodo? Ǹjẹ́ tí àwọn èèyàn bá wá ronúkúwàdà, ǹjẹ́ kò tún sí ìjìyà fún wọn bí? Ìjìyà wà, nítorí gómìnà tá a mú pókówó ìlú jẹ, pókówó ìlú ná, àwa gba owó ìlú padà lọ́wọ́ rẹ̀ àbí a ò gbà á, àwa rán lọ sí ẹ̀wọ̀n. Ẹ rántí fásìsì yìí o. Ṣùgbọ́n ẹ̀yin alàgbà wa níjọ, kí ló dé tẹ́ ẹ̀ mọ́ ka ilé fún àwọn olóṣèlú tó wà láàrin yín? Bí àwọn àáfàá náà ṣe kọ̀ láti mọ kááyà tí mo sọ yìí fún àwọn olóṣèlú tó wà láàrin wọn. Bàbá Akéwùgbà Gold nílùú Ìbàdàn, ẹ wà láàrin àwọn àáfàá. Bàbá Americas, ẹ wà láàrin àwọn àáfàá. Làbíbù Lágbàjì, ẹ wà láàrin àwọn àáfàá. Bàbá wa Àjàní Muyideen Bello, oníwàásí ni yín. Bàbá wa Ìmámù Ọ̀fà, oníwàásí ni yín. Gbogbo ẹ̀yin mufti mufti ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin lígì mọ́mà nàfà tó jẹ́ pé ráìsì ìtúnu àwẹ̀ mọ́kàléyà ẹ̀yin náà rán sí wa. Kí ló dé tẹ́ ẹ̀ mọ́ káyà yẹn fáwọn àfà, fáwọn olóṣèlú àárín wa kán tẹ̀lé òfin yẹn? Ṣùgbọ́n àbòsí ọwọ́ yín ò ní jẹ́ kán tẹ̀lé. Àbòsí tó wà láàrin mùsùlùmí àti kírísítẹ́nì. Bàbá Adébóyè, ẹ mọ iye àwọn tí wọ́n ń dá offering ní church tán jẹ́ olóṣèlú tí wọ́n wá sí church yín ní Redeem. Bàbá Oyèdépò, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ Olúwa bàbá ní Winner Church. Ẹ mọ iye àwọn olóṣèlú tí wọ́n wá sí church yẹn, ẹ sì mọ iye offering tí wọ́n ń dá. Ẹ ò lè ka verse yẹn fún wọn torí pé alábòsí ni gbogbo yín. Àtẹ̀yìn àfáà, àtẹ̀yìn pásítọ̀, alábòsí ni gbogbo yín, torí gbogbo yín ò ready láti tẹ̀lé tó wà nù Bible àti Quran, nítorí pé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá tẹ̀lé, idà òfin máa gbáwájú yín kọjá, á gbáwájú yín kọjá. Ẹ ready àti tẹ̀lé, òun lè fi jálábòsí. Bàbá Oyèdépò ní Winner, bàbá Kúmúyì ní Deeper Life, ẹ mọ iye olóṣèlú tó wà láàrin yín tó ń san offering wọn, tó ń san tithe wọn. Sẹ̀lẹ̀ ńkọ́? Mo kí yín ẹ̀yin olùjọ mímọ́, ẹ mọ iye olóṣèlú tó wà láàrin yín tí wọ́n ń san offering àti tithe. Ẹ lè ka verse yẹn fún wọn. Ìwé Númérì chapter 35 verse 33, ẹ ò lè ká fún wọn nítorí wọ́n ti bà ilẹ̀ jẹ́, wọ́n ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ àwọn tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ láti gbọ́dọ̀ fi rọ́pò. Ó ní ètùtù fún orí ilẹ̀ nítorí pé wọ́n ti balẹ̀ jẹ́. Àwọn ààrẹ wa ti balẹ̀ jẹ́, àwọn gómìnà wa ti balẹ̀ jẹ́, àwọn rep wa ti balẹ̀ jẹ́, àwọn senator wa ti balẹ̀ jẹ́, àwọn gómìnà ti ba ilẹ̀ jẹ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sùn látàrí àìbìkítà wọn. Mi ò sọ pé wọ́n ń pa ẹ̀mí báyìí o, ṣùgbọ́n látàrí àìbìkítà wọn, owó tó yẹ kán fi ṣàǹfààní fún ìlú, ẹ wo iye ẹ̀mí tó ń kú látàrí àìsàn tí ò yẹ kó pa wọ́n, ọ̀nà tí ò da, ẹ wo iye ẹ̀mí tó ti sùn lójú ọ̀nà tí ò da, accident. Gbogbo yín la ó bi léèrè, nítorí wọ́n fi Bible àti Quran wọ́n fi búra fún yín. Ìdí nìyẹn tí ègún yẹn ó fi gbọ́dọ̀ ké lórí yín. Májẹ̀mú yẹn gbọ́dọ̀ ṣẹ lórí yín. Májẹ̀mú Bíbélì yẹn àti májẹ̀mú Quran yẹn ó gbọ́dọ̀ ṣẹ lórí gbogbo yín, nítorí pé ẹ fi búra. Àyàfi tó bá yẹ pé ẹ fi búra ló kù ni ò ní ṣẹ lórí yín, ṣùgbọ́n ẹ ti fi búra. Dandan ni ọ̀rọ̀ Ọlọ́run kan ò ní lọ láìṣẹ, ó gbọ́dọ̀ ṣẹ lórí yín. Ẹ sì rántí wọ́n ní á bí ẹ̀ṣẹ̀ bàbá wò látòrí ọmọ àrọmọdọ́mọ títí dórí ìran keje, á bí wọ́n léèrè. Ẹ máa múra sílẹ̀ fún ìdájọ́ Ọlọ́run lórí yín. Ẹ máa múra sílẹ̀ fún ìdájọ́ Olúwa lórí yín. Ṣùgbọ́n ẹ̀yin mẹ̀kúnnù ìlú, ẹ rántí o, àdúrà ò lè yanjú tó wà nílẹ̀, nítorí pé a kò tẹ̀lé ìfẹ́ Ọlọ́run. A kò bá a ṣe máa sọ pé bàbá ti bẹ̀lẹ̀ ọ̀run, iṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ láyé bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ́run, ìfẹ́ tí ẹni kó ṣẹ. Ṣé a gbà kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ lórí ayé wa báyìí? A ò gba. Àwa ń lọ orí òkè kan lórí òkè kan, orí òkè kan lórí òkè kan, ìsọjí àárọ̀, ìsọjí ọ̀sán, ìsọjí òru. Ọlọ́run òróró tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí, Olúwa òróró tó bẹ́ẹ̀.
Yóò dára fún wa. Ẹ ṣé tẹ́ ẹ bá mi wo ètò, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi pín káàkiri. Mo tún padà bọ̀. Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí. Ìtó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Tó jẹ́ ká rìnrìn àjò yẹn mú bá a ṣe fẹ́ mu àwọn yẹn náà àti àyè máa sọ yẹn. Now, ibo la dé nínú ìrìn àjò yẹn? Nígbà tá a ti sọ bí tá à ń lọ, ibo la dé? A ti ṣe oríṣiríṣi, a ti ṣe rally, a ti kọ lẹ́tà sí United Nations, a ti join ní UNPO, a ti ja oríṣiríṣi ìjà nínú àwọn rallies yẹn náà tó yẹ pé wọ́n pa lára wa, wọ́n ṣe lára wa léṣe, wọ́n wọlé tì àwọn lára wa, wọ́n lọ àwọn DSS, wọ́n lọ ṣe àwọn èèyàn wa léṣe, wọ́n pa àwọn èèyàn kan. So it's coming at a very heavy price. But gbogbo nǹkan tá à ń sọ will not deter us. We are definitely going to leave Nigeria. Nigeria kàn ń jaro, ó ń ja, ó ń joro kú ni, bí ejò tán ti bẹ́ lórí ni, ó máa kú dànù ni. So Nigeria máa kú dànù ni because kò pay wa. Nigeria dàbí necklace of thorns tó ń gbé kọ́ wa lọ́rùn, tó ń gún wa lọ́rùn, tó ń gún wa lẹ́rẹ̀kẹ́, tó ń gún wa lórí, tó ń ṣe wá báṣabàṣa. Ọ̀hún tí tá a bá bọ́, a lè bọ́. Ọ̀hún tí tá a bá bọ́ ẹ̀gún tí ó wà lọ́rùn wa yẹn, a lè bọ́ nínú ìgbèkùn Nàìjíríà. Ẹ̀gún yẹn la fẹ́ bọ́ nsìn, ibi tá a wà nìyẹn. Atọ́kùn, mò ń gbọ́ yín, mo ti parí, mo ti ṣe é débẹ̀.
Ẹ̀gún ọ̀hún dandan ni fún wa lórúkọ Elédùmarè pé kí a rí bọ́ láṣẹ Ọlọ́run. Ibi tá a wà òun náà ni wípé a gbọ́dọ̀ bọ́ ẹ̀gún yìí kúrò gẹ́gẹ́ bí ibi tá a wà. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé way forward, ọ̀nà wo ni ọ̀nà àbáyọ, ọ̀nà wo gan la wá lè gbà láti bọ́ ẹ̀gún ọ̀hún kúrò tí ò fi ní gún wa lọ́rùn, ọ̀nà wo la lè gbà sà?
Ẹ ṣe rí ẹ, àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ, àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ tá a lè sọ, àwọn kìíní ni pé a gbọ́dọ̀ ṣera wa lọ́kan. Tí Táyé bá ṣe Kẹ́hìndé, kí Kẹ́hìndé dáríjì Táyé o.
Ó ṣe pàtàkì.
Tí Kẹ́hìndé bá ṣe Táyé, kí Táyé dáríjì Kẹ́hìndé o.
Ìyẹn ni pé tá a bá ṣera wa, ká dáríjìra wa, ká ronú àwọn ọmọ tá a ti bí.
Bẹ́ẹ̀ ni. Kínní kan, èèyàn kan ló gún mi lẹ́sẹ̀, èèyàn kan ló fọwọ́ tẹ̀ mí lórí, èèyàn kan bú mi, èèyàn all those are all petty, very whimsical, small statements by people of small minds. Àwọn tó yẹ pé If you know the goal, tó bá mọ ibi tẹ́ ń lọ, ẹ wọ́n ní ẹni tó gbé irin sórí ni tó ń fẹsẹ̀ pa áyán lọ́nà. Ọ̀rọ̀ Yorùbá dàbí ẹni tó gbé irin sórí, tó ń ru irin lọ, tó wá rí aáyán tó wá fẹsẹ̀ pa. Ṣé ọlọ́gbọ́n nìyẹn ṣá? So a ṣó pé a ní ọgbọ́n tá a máa ń dánnu pa a ní ìmọ̀ tá a máa ń sọ pé àwa nìkan la mọ̀ jù.
Lámọ̀ jù.
A ní, torí tá a bá ní, àní máa ṣe pé eléyìí ṣẹ̀ mí, kíní kan ṣẹ̀ mí, orí eléyìí ò dáa, eléyìí fẹ́ ṣe kárí mi, all kinds of trashy talk, trashy talk. Tá a mọ ibi tá à ń lọ yẹn, ẹ ṣe ìdé easy. Ṣé ẹ rò pé ẹrù tó fúyẹ́ ni ibi tá à ń lọ yẹn? Ẹ wá ń ṣe pálapàla, ẹ ń ṣe yánmayànmá. So number one problem àwa ni. Ìṣòro kan nìyẹn. Ìṣòro kejì ìyẹn lára àwa tá a sọ pé Yorùbá Nation kìíní kankan kan, ìṣòro àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ sọ fún yín nìyẹn. Ẹni tó bá ń ṣépè, tó ń búyàn, tó ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, tó ń bàyàn jẹ́, gbogbo yẹn, they should all be things of the past. Gbogbo yẹn ti gbọ́dọ̀ kọjá sẹ́yìn láàárín àwa tá à ń sọ pé a fẹ́ ja àjàǹgbara. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, àwọn òṣèlú wa, politicians wa, àwọn politicians wa, àwọn òṣèlú jẹ́ńbíjẹ lọ́hùn ni o. As far as I'm concerned, they are not people of conscience. Neither are they people that love their people. Wọn kì í ṣe ẹni tó yẹ pé ẹ̀rí ọkàn jẹ́ wọn, àbí kán lè sọ pé wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn. Because tó bá nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn, wọ́n ń gbọ́ pé Fúlàní wọlé pa àwọn èèyàn, wọ́n ń dènà àwọn èèyàn lọ́nà, wọ́n ń wọko tí àwọn èèyàn ń gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀, wọ́n ń bá àwọn ọmọbìnrin wa sùn. Èèyàn kan yìí sọ pé èèyàn kan yìí lè justify ẹ̀ pé well, where are the cows? Bí bàbá Tinubu ṣe sọ ńgbà kan pé àwọn màálù náà dà, ẹ sọ pé màálù ló pa ọmọ Fáṣọ̀rántì. Ẹ̀rù bà mí. But he's playing a game, he's playing to a gallery, and that gallery is up north. Ó fẹ́ di president ni, ó ti di president náà nsìn, ó tún ní ká lọ máa fún àwọn Fúlàní nílẹ̀ kí náà ti ń pè é, kí herder farmer clash kó lè dínkù. Èmi ò gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí, ọ̀rọ̀ rírùn. Ẹni tó dá wàhálà lẹ̀, ó ní ẹ jẹ́ bí pé wèrè wèrè ni o, ẹ jẹ́ kán ẹ jẹ́ ẹ pé wèrè lọ́kọ ìyàwó kán bá lè sọ pé Ẹ kó bá ká bá lè rọ́nà lọ.
Ó lè jẹ́ arọ́nà lọ.
What kind of backhanded argument is that? What kind of lopsided, brain turned argument is that? Ká pe wèrè lọ́kọ ìyàwó kó ba lè jẹ́ ká rọ́nà lọ. Ká fún ẹni tó ń pa wá, tó wá ń ṣe oríṣiríṣi ìjàmbá fún wa, ká fún ní nǹkan tó fẹ́ kí ìjà yẹn bá parí. Ṣé à ń bá wọn jà ni? Àti bá wọn jà. Tí Yorùbá bá bẹ̀rẹ̀ sí bá wọn jà, ẹ wò, wọn ò ní dúró. Àsìkò yẹn ti fẹ́ tó. Àsìkò yẹn ti fẹ́ tó. Àti bá wọn jà. So gbogbo eléyìí tó ń ṣe yìí, wọ́n ń tọ́ wa ń jà ní. Wọ́n á dẹ̀ ríran wò. Èmi mò ń sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n á ríran wò. Yorùbá la pè é. Yorùbá máa ń fọdún ogún odidi ọdún 7, wọ́n á fi ṣèpínlẹ̀ ṣe ọgbọ̀n ọjọ́ 7. Ẹ má já máa wòran lọ. So kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè níyànjú tá a bá ń sọ pé ẹ jẹ́ ká fún wọn lẹ̀ kán ba lè ẹ bá fún wọn lẹ̀, ẹ jẹ́ kí ọ̀bọ ìdí wọn máa le ni. Wọ́n á mọ̀ pé ẹ̀yin ẹ̀ tẹ̀ ẹ̀yin yìí ẹ̀ tẹ̀ nìkan ẹ̀ lé.
Ẹ lè rárá.
Wọ́n á tún gbà kejì ní, wọ́n á ra yín lẹ́sẹ̀.
Àwọn ìlú kan fún wọn ńlẹ̀ tó yẹ pé kódà ìpànìyàn tó gbọ́dọ̀ gbogbo ó gbọ́dọ̀ tún pọ̀ sí ni, bíi Kaduna,
àwa ìdáǹdè.
Àwọn fún wọn nílẹ̀, síbẹ̀síbẹ̀ níṣe ni ìpànìyàn tún gbọ́dọ̀ ń pọ̀, ló tún gbọ́dọ̀ tún gbogbo níbẹ̀ sí.
Àwa ò nílẹ̀ láti fún wọn o. Àwa ò nílẹ̀ kankan láti fún wọn. Gómìnà tó bá ṣe mistake máa regret ẹ̀ ni. A nílẹ̀ láti fún anybody o. A ní ilẹ̀ láti fún anybody nílẹ̀ Yorùbá.
Kí anybody lọ mọ̀, wọ́n dẹ̀ gbọ́, a nílẹ̀ láti fẹ́ anybody nílẹ̀ Yorùbá. Ilẹ̀ tá a fẹ́ fún ilẹ̀ Yorùbá, oníṣòro sà, ilẹ̀ Yorùbá, àti kọ article yẹn, àti kọ 7 pages àbí 8 pages ní, a lè send ẹ̀ sí ìjọ mi kẹ̀ tún gbé síta kẹ̀ka sí gbogbo ayé.
Ẹ ṣe. Ṣe rí.
A ní ilẹ̀ láti A ní ilẹ̀ láti fún anybody.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ó jẹ́ méjì. Ìkẹta, òun làwọn ọba wa.
Bẹ́ẹ̀ ni, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí náà nìyẹn.
Tí àwọn ẹ̀yin lọ bèrè question. Ẹ̀hẹ́n, àwọn ọba wa, ẹ mọ̀ pé Fúlàní gbọ́n, wọ́n gbọ́n gan, kì í ṣe díẹ̀. Ẹni tó bá ń wò wọ́n á rò pé bóyá ọ̀dẹ̀ ni wọ́n, bóyá àwọn ọmọ kan tó ń ṣe. Irọ́ ni o. They are a people of history. They were known to be bandits and rogues along the Sahara Desert transatlantic trade route. So gbogbo wọn tó ń wà yẹn, bọ́n ṣe wà yẹn, wọ́n mọ bọ́n ṣe ń pààyàn jayé, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń gbalẹ̀ onílẹ̀, ṣùgbọ́n wọn ò ní nǹkan kan tó máa ń fi kún. So wọ́n mọ̀ pé tán bá rí àwọn ọba wa, pé àwọn ọba wa ló ní ìlú, wọ́n á fún wọn. Tán bá ti fún wọn ní màálù bíi méjì mẹ́ta, wọ́n á dẹ̀ sọ pé wọ́n máa bá wọn da màálù yẹn kiri, pé àwọn ọba yẹn ò ní lè sọ̀rọ̀. Torí wá pé àwọn ọba wa ti sọ̀rọ̀ látijọ́ yìí, à ní síbi tá a wà yìí. But àwọn ọba wa ò sọ̀rọ̀. Kí ló dẹ̀ dé tán sọ̀rọ̀? Tẹ́ bá bá ọba kan sọ̀rọ̀ ńsìn, ẹ máa máa wo argument tó máa máa fún yín ni. It's very funny. Ẹ rò pé òun gan ló lọ̀rọ̀ yẹn yẹ kó dùn jù, bọ̀rọ̀ yẹn ò dùn, torí ó ń rí jẹ nínú màdàrú yẹn, ó ń rí jẹ nínú ìbàjẹ́ yẹn. So the more reason why we have to continue to emphasize the fact pé anybody tán bá rí màálù lọ́wọ́ ẹ̀, ó ti da Yorùbá nìyẹn o. Àbọ̀rọ̀ mo sọ fún yín yẹn o. Kò jù bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ti parí ẹ pé ẹ ti parí ẹ, àmọ́ mo tún fẹ́ dá yín padà sí ibi tẹ́ ti sọ pé kí a ní ìfọwọ́sowọ́pọ̀, tá a bá ṣera wa ká dáríjìnà wa. Mo fẹ́ kí ẹ bá mi yànnà nílé dáadáa, torí pé mo fẹ́ rí wípé ó dàbẹ̀ ẹni pé ìkíní yìí òun náà ni tí ó ń dà wá láàmú jù. Màá kàn sáré lọ sí ibi history kan ni. Ẹ rí wípé àìṣẹ́ra wa, ilé ìdáríjìnà wa yìí ló jẹ́ kí ilẹ̀ Ìlọrin ló jẹ́ kó bọ́ sí apá kan Fúlàní lónìí, torí ká ní pé Àfọ̀njá ọjọ́ òun bó ṣe ń bá Aláàfin Ọ̀yọ́ jà nígbà tó wá lọ, tó nígbà tó lọ bá Álímì tó ní kí wọ́n kógun jàlú Ọ̀yọ́, tí wọ́n sì ṣẹ́gun wọn nílùú Ìlọrin, káná bá foríjì ni bí wọ́n ṣe kápá wọn ní Òṣogbo òun, táwọn ọmọ ogun Ìbàdàn tí wọ́n jẹ́ pé the only warrior we have at that time, tán bá gba Ìlọrin lọ, tí wọ́n lọ gba Ìlọrin kalẹ̀, tí wọn ò wo ń táfọ̀njá ṣe, tí wọ́n dáríjì yín, Ìlọrin ò ní bọ́ síbi tó bọ́ sí lónìí. Lónìí kì í ṣe ìran Àfọ̀njá nìkan ló ń jìyà lọrin o. Ẹni tí ò mọ ìtàn Àfọ̀njá ńlọrin ó ń jìyà lọrin lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. So mo fi jẹ́ pé ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, mo fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá dábọ̀, ẹ bá mi emphasize ẹ̀ dáadáa, torí pé ẹni ìlú fẹ́ òun ni mo sì ti rí gbogbo mẹ́sẹ̀ táwọn èèyàn ń kọ tí wọ́n ń ṣe àdúrà fún yín. Ẹ dákun, àárín yẹn gangan gan, mo fẹ́ fún yín láàyè kẹ́ bá mi sọ dáadáa wípé ibi tí ọmọ ìyá méjì bá ti ń jà, tí wọn à dáríjìra wọn, àlejò á sì mọ kóhun ìní wọn. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun, atọ́kùn. Tẹ́ bá mọ̀ tán Yorùbá bẹ́ẹ̀ ṣe fi hàn pé ẹ mọ̀ yìí, ẹ rí i pé àrùn tó ń ṣe wá, àrùn tó ń jẹ wá ń yà láti ọjọ́ tó ti pẹ́ ni. Lákọ̀ọ́kọ́ náà, mo láti dúpẹ́ lọ́wọ́ Ìbàdàn. Anytime tí n bá ti ń ráyè láti sọ̀rọ̀ báyìí, máa ń ní pé ká dúpẹ́ lọ́wọ́ Ìbàdàn. Otherwise, ẹ máa gbọ́ Emir of Ondo ni, ọmọ Ondo lèmi. Ẹ máa gbọ́ kò jẹ́ ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ní lọ́ba yìí, kò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, torí adáyìn pé àwa wọn bí wa pẹ̀lú wàhálà yẹn ni ànígbà.
Wọ́n máa jájá nù. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ máa gbọ́ Emir of Abẹ́òkúta, ẹ máa gbọ́ Emir of Kájọlà.
Òṣogbo.
Ọpẹ́lọpẹ́ Ìbàdàn ló gbà wálẹ̀. So that's why a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ. Ṣùgbọ́n ìtàn tó ń jẹ wá ń yà yìí, ó ti bẹ̀rẹ̀ látọjọ́ tó ti pẹ́. Ó ṣẹlẹ̀ láàrin Àfọ̀njá àti Aláàfin Àólẹ̀. Ó ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àtàkíntọ́lá. Ó ṣẹlẹ̀ láàrin bàbá Frederick Fáṣẹ̀hùn àti Gani Adams ní Oòduà People's Congress.
Ó ṣẹlẹ̀ nínú Yorùbá World Congress tá a ṣẹ̀ dálẹ̀ tó kásẹ̀ ńlẹ̀ yìí. Ó ṣẹlẹ̀ ní Ìlànà Ọmọ Oòduà. Ó tún ṣẹlẹ̀ báyìí sìn láàrin Chief Sunday Igboho àti Gani Adams. Ṣé ẹ rí, èmi fúnra mi bí mo ṣe wà yìí o, ẹni tó bá ṣẹ̀ mí, gbogbo wọn mò ń sọ fún. Àìmọye èèyàn tó ti ṣẹ̀ mí lórí ọ̀rọ̀ iṣẹ́ tá à ń ṣe, lórí ọ̀rọ̀ iṣẹ́ tá a gbé dání. Àìmọye èèyàn tó ti gbówó mi lọ, àìmọye èèyàn tó ti sọ̀sọkúsọ oríṣiríṣi.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.